Sórí ìròyìn àgbáyé níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé ẹ ní àǹfààní láti wá darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa káàkiri. Lójú òpó YouTube, ẹ lè kàn sí wa kẹ́ẹ̀dẹ̀ bá wa dọ̀rẹ́ níbẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ mọ̀ pé láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ gbìyànjú kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Gbogbo bẹ́ẹ̀ ó ti rìn ni wọ́n ó jẹ́ kó dé sétí ìgbọ́ yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Èkó ti fòfin de àwọn àlejò tí wọn ò bá ti gba àjẹsára tó ń pọwọ́ àìsàn kòrónà, bí ìpínlẹ̀ Èkó ṣe béèrè wípé kí gbogbo àwọn tí wọ́n bá fẹ́ máa lọ síbi ayẹyẹ kí wọ́n máa mú káàdì ìdánimọ̀ wípé wọ́n ti gba àjẹsára eléyìí tó ń pọwọ́ àìsàn ọ̀hún. Aláṣẹ Buhari ti sọ̀rọ̀ nípa ọkọ̀ akẹ́rù tí ṣekú pa àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Òjòdú Grammar School tó wà ní ìlú Èkó. Àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà léyìí tó yàtọ̀ sí àwọn tí ESN ni wọ́n gbé àwọn àdó ìbúgbàmù sáwọn ilẹ̀ Ìgbò, àjọ IPOB ló fi ọ̀rọ̀ ọ̀hún léde. Lórí ọ̀rọ̀ Sylvester Oromoni, ìfẹ̀hónúhàn ló ti wà báyìí níwájú ilé ẹ̀kọ́ Dowen lórí ikú akẹ́kọ̀ọ́ ọ̀hún. Shehu Sani ti sọ̀rọ̀ nípa bí ó ti di wípé èèyàn 42 ni wọ́n sún lóòyẹ̀ ní ìpínlẹ̀ Sokoto tí kò sì sí ariwo kankan lórí ẹ̀. Nílẹ̀ òkèèrè, ìdáàbòbò ẹ̀mí lòdì sí àìsàn Omicron náà ló lè yí padà pẹ̀lú bí èèyàn bá lè gba àjẹsára tí jálá rẹ̀ tó mẹ́ta. Ní abala ìròyìn eré ìdárayá, àjọ CAF ni wọ́n ti fi ẹ̀yìn ọwọ́ da àhesọ ọ̀rọ̀ eléyìí tó ní ó ṣeéṣe kí wọ́n sún ìfẹsẹ̀wọnsẹ̀ ti ilẹ̀ adúláwọ̀ síwájú. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n tún mú òfin àti àlàkalẹ̀ tó ń de gbígbà àjẹsára eléyìí tó ń pọwọ́ àìsàn kòrónà tá a tún lè mọ̀ sí COVID-19 ní ọ̀nà tó lè dọ̀yìn. Ìjọba àpapọ̀ ní ọjọ́ 1 oṣù kejìlá ní òfin àyè gba gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tí wọn ò bá ti gba àjẹsára ọ̀hún láti dé àwọn iléeṣẹ́ wọn, léyìí tó sì di wípé wọ́n dí gbogbo ọ̀nà ọ̀hún. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n ti fòfin de gbogbo àwọn àlejò tí wọn ò bá ti gbàjẹsára láti má ṣe dé àwọn ilé ìjọba tó wà ní ìlú Àbújá. Lójú ọ̀nà títí, ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ̀rọ̀ wípé gbogbo àwọn tí wọ́n bá fẹ́ máa lọ síbi ayẹyẹ káàkiri ní ìpínlẹ̀ Èkó gbọ́dọ̀ rí wípé wọ́n mú káàdì ìdánimọ̀ àti ẹ̀rí wípé wọ́n ti gba àjẹsára ọ̀hún. Ní ọjọ́ Ìṣẹ́gun ní ìjọba àpapọ̀ tó lọ síwájú láti rí wípé wọ́n sọ̀rọ̀ nípa òfin tó ń de àìgbà àjẹsára eléyìí tó ń pọwọ́ àìsàn kòrónà, léyìí tó sì dá àwọn agbaṣẹ́ṣe, àwọn akọ̀ròyìnjọ àti àwọn àlejò míì dúró láti má ṣe wọ àwọn ẹ̀ka káàkiri ní olú ilẹ̀ wa tó wà l'Àbújá. Gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó ló sọ lójú ọ̀rọ̀ yìí wípé gbogbo àwọn ibi ayẹyẹ káàkiri tó bá fẹ́ wáyé ní ìpínlẹ̀ Èkó ni wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ fi orúkọ wọn sílẹ̀ láti lè rí wípé wọ́n gba ẹ̀rí wípé wọ́n ti pèrègedé nípa òfin àti àwọn ọ̀nà tó lè jẹmọ́ ọ̀rọ̀ ààbò, pàápàá nípa ti àjẹsára tó ń pọwọ́ àìsàn kòrónà. Gómìnà ọ̀hún ló ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí tó sì fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́ Ìṣẹ́gun nínú ìjábọ̀ àwọn oníròyìn kan látọwọ́ ẹni tó jẹ́ alábòójútó ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Ọ̀gbẹ́ni Gbénga Ọmọ́tọ̀ṣọ́, léyìí tó sì ní gbogbo àwọn tó bá fi máa kópa níbi àpérò tàbí ayẹyẹ gbọ́dọ̀ rí wípé wọ́n mú ẹ̀rí dání wípé wọ́n ti gba àjẹsára tó ń pọwọ́ àìsàn kòrónà. Bákan náà ní gómìnà ọ̀hún tún sọ wípé gbogbo àwọn tó bá fi máa wà níbi ayẹyẹ gbọ́dọ̀ rí wípé wọ́n ṣe àyẹ̀wò láàrin wákàtí 24 kó tó di wípé ọjọ́ tó bá fẹ́ lọ síbi ayẹyẹ ọ̀hún ó wáyé, láti lè mọ ipò tí ìlera ara wọn bá wà, pàápàá lórí ọ̀rọ̀ ti àìsàn kòrónà eléyìí tí a tún lè pè ní COVID-19. Aláṣẹ Muhammadu Buhari ló ti sọ̀rọ̀ nípa bó ti di wípé àwọn akẹ́kọ̀ọ́ Òjòdú Grammar School ti ìpínlẹ̀ Èkó ṣe jáde láyé. Aláṣẹ Buhari náà ló bá àwọn òbí, àwọn alágbàtọ́, ẹbí àti ọ̀rẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún kẹ́dùn nípa ìjàmbá ọ̀hún tó wáyé ní ojú ọ̀nà Ìṣẹ̀rí ní Òjòdú ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ìṣẹ́gun. Nínú àtẹ̀jáde kan látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Fẹ́mi Adésínà, ló ní Aláṣẹ ló ṣàkàwé ọ̀rọ̀ yìí bí eléyìí tó bani lọ́kàn jẹ́ tí ó sì dùn mọ́ nínú tó, eléyìí tó sì gbàdúrà pé kí Ọlọ́run ọba òkè kó tu gbogbo àwọn òbí àti àwọn alájọgbépọ̀ tó fi mọ́ àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ ọ̀hún tó kó tù wọ́n nínú nírú àkókò tó le báyìí, kó sì rí wípé gbogbo àwọn tí wọ́n ṣe léṣe náà ló tù lára láìpẹ́, kó sì tẹ́ àwọn ọmọ náà sáfẹ́fẹ́ rere. Àjọ IPOB ní ọjọ́ Ọjọ́rú ni wọ́n ti fi ẹ̀sùn kan àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ni wọ́n rí ìbúgbàmù eléyìí tó jẹ́ tuntun tá a mọ̀ sí IED káàkiri gbogbo ẹkùn gúúsù ìlà oòrùn. Ẹni tó jẹ́ agbẹnusọ àjọ IPOB, Emma Powerful, tó sọ̀rọ̀ yìí ló ní gbogbo àwọn ohun èlò ìbúgbàmù yìí náà ni wọ́n gbé láti fi kó bá àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn ọmọ ológun tó jẹ́ ti àjọ eléyìí tó rí sọ̀rọ̀ ètò ààbò lẹ́kùn ìlà oòrùn tá a mọ̀ sí àjọ ESN. Emma Powerful nígbà tó ń sọ̀rọ̀ sí àtẹ̀jáde kan tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọlọ́pàá kọ wípé àjọ IPOB àti ti àjọ ESN ni wọ́n mọ̀ bí wọ́n ti rí àwọn ohun èlò ìbúgbàmù yìí sí agbègbè Awomama ní ìjọba ìbílẹ̀ apá ìlà oòrùn Òru ní ìpínlẹ̀ Imo. Nínú àtẹ̀jáde kan tó buwọ́lù, Powerful ti sọ wípé ọ̀rọ̀ ọ̀hún tí àwọn ológun àti àwọn ọmọ ọlọ́pàá sọ wípé àwọn ló di wípé àwọn ni wọ́n mọ̀ bí wọ́n ṣe dènà àjọ IPOB àti àjọ ESN bí wọn ò ṣe ṣe ìkọlù nípa lílo àwọn ohun ìbúgbàmù yìí jẹ́ irọ́ pátápátá tí kìí ṣe òótọ́, nítorí àwọn ìbúgbàmù yìí kò wá látọwọ́ àwọn ẹ̀yà tó ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Bákan náà, bí Powerful ṣe sọ ló ní bó ti di wípé àwọn àjọ òun pàápàá eléyìí tó jẹ́ ti àjọ IPOB ṣe sọ̀rọ̀ òun náà ló wáyé látàrí ẹni tó di wípé ó ṣáájú wọn, ìyẹn Mazi Nnamdi Kanu, léyìí tó sì ti di wípé ó ti fẹ́ máa dàbí pé ó ti máa di ohun ẹlẹ́yà láàrin wọn nípa bí wọn ò ti fi sílẹ̀. Àmọ́ àtẹ̀jáde tí àjọ àwọn ọmọ ológun àtàwọn ọlọ́pàá fi síléde òun náà ló fà á tóun náà fi fèsì báyìí wípé àwọn ò mọ̀ kankan nípa ìbúgbàmù ọ̀hún, léyìí tó sì jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mọ̀ bí wọ́n ti rí àwọn ìbúgbàmù náà sí ilẹ̀ Ìbò. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tínú bí ní òwúrọ̀ ọjọ́ Ọjọ́rú ni wọ́n ti ya bo ilé ẹ̀kọ́ Dowen tó wà lágbègbè Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó láti fi ẹ̀hónú hàn lòdì sí ìṣẹ̀lẹ̀ ìjàmbá àti ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ nípa ikú akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ ọdún 12, ìyẹn Sylvester Oromoni. Ẹ ó rántí wípé akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ló gbẹ̀mí mì ní ọjọ́ díẹ̀ sẹ́yìn lẹ́yìn ìgbà tó di wípé àwọn kan tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀ tí wọ́n wà ní ìpele tó ga jù ni wọ́n fìyà jẹ, léyìí tó sì di wípé wọ́n fẹ́ gbìyànjú láti tàn wọ inú ẹgbẹ́ òkùnkùn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló wá ti fọ ọ̀pọ̀lọpọ̀ àyè sọ̀rọ̀ látọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tọ́rọ̀ kàn, léyìí tí wọ́n sì bẹ̀ tẹ̀síwájú láti máa béèrè fún gbígbèjà ọmọ náà, pápá ọmọ ọdún 12 ọ̀hún, léyìí tí wọ́n ní irúfẹ́ ìwà ìbàjẹ́ lòdì sí àwọn akẹ́kọ̀ọ́ náà gbọ́dọ̀ dé léyìí tí wọ́n fòpin sí. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti pàṣẹ kí wọ́n ti ilé ẹ̀kọ́ pa láti lè jẹ́ kí wọ́n tẹ̀síwájú nínú ìwádìí tó gbọgbọ́n, pàápàá láti lè ṣiṣọ́ lójú ohun tó ṣokùnfà ikú akẹ́kọ̀ọ́ náà. Bákan náà ni àwọn olùfẹ̀hónú ọ̀hún tí wọ́n wọ aṣọ dúdú ni wọ́n gbọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo gbígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo gbígbà ìjìyà tó tọ́ àti òmìnira tó tọ́ fún Sylvester àti fún gbogbo àwọn tí wọ́n gba ẹ̀mí ẹ̀, léyìí tí wọ́n sì béèrè wípé kí ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n rí wípé àwọn ni wọ́n mú bí wọ́n bá kọ̀ láti dáàbò bo olóògbé ọ̀hún àti àwọn míì tí wọ́n ti lè di wípé wọ́n ti la irúfẹ́ ìyà báyìí kọjá. Bẹ́ẹ̀ náà ló tún ké sí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí pé wọ́n dá sí ọ̀rọ̀ ọ̀hún láìpẹ́, wọ́n sì rí pé gbogbo àwọn aṣebi ni wọ́n fi ojú wọn ba ilé ẹjọ́, tí wọ́n sì rí pé wọ́n rọ́wọ́ tó, wọ́n sì fi ojú kàtà òfin. Aṣòfin Shehu Sani ló ti sọ̀rọ̀ nípa bí ìjọba tó wà nílẹ̀ báyìí ṣe kọ̀ láti kojú ìṣòro àìsí ààbò yíká orílẹ̀-èdè yìí. Ẹni tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí ọ̀hún tó ń ṣojú àárín gbùngbùn ìlú Kaduna lákòókò ìjókòó tó jẹ́ tìlẹ́gbìmọ̀ aṣòfin ti ìkẹjọ lórí ipò kan eléyìí tó fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀, ìyẹn ti ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, nígbà tó ń sọ̀rọ̀ nípa bí wọ́n ti pa àwọn èèyàn tí wọ́n tó 42 ní ìpínlẹ̀ Sokoto láìpẹ́ yìí. Òun náà ló ní ìṣẹ̀lẹ̀ yìí náà yóò di wípé bó bá jẹ́ ìṣèjọba tó kọjá náà ni yóò ti fàbínú tí ìjọba òun ó sì ti dá sí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, gbogbo àwọn tí wọ́n ń dákẹ́ nípa ìpa nípakúpa tó ń wáyé láìpẹ́ yìí, wọn ò yàtọ̀ sí àwọn tí wọ́n ń pànìyàn ọ̀hún, léyìí tó sì jẹ́ wípé kò síbì kan ní àgbáyé tó gbà kí ẹ̀mí èèyàn kó dàbí wípé kò jọ ẹnikẹ́ni lójú, àbò ti di tọrọ fọ́nkálé báyìí.
Àbájáde náà ló fi yé ni wípé àwọn aṣèkọlù ọ̀hún ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n dènà de àwọn arìnrìnàjò kan lójú ọ̀nà tí wọ́n sì ṣekú pa wọ́n yẹn lójú ọ̀nà tó so mọ́ ìjọba ìbílẹ̀ Sabon Birni ní abúlé ọ̀hún ní Gidabawa léyìí tí wọ́n sì dáná sun àwọn arìnrìnàjò ọ̀hún tí wọ́n tó 42 lóòyẹ̀. Àwọn agbébọn kan tí ẹnikẹ́ni ò dámọ̀ ni wọ́n ti ya bo ìlú Abẹ́òkúta tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ṣe ikú pa ẹnìkan léyìí tí wọ́n sì tún kó àwọn ẹ̀rọ ìléwọ́ àwọn amúlétì wọn lọ. Ìròyìn náà ló jẹ́ wípé àwọn jàǹdùkú ọ̀hún ní nǹkan bíi aago 1:30 òru ní ọjọ́ Àìkú ni wọ́n ya bo ilé tó wà ní ojúlé kẹrin ní ojú ọ̀nà Tinubu ní Òkè Sókòrí ní àárín gbùngbùn Abẹ́òkúta, tó sì di wípé wọ́n gbìyànjú láti wá ọ̀nà wọ inú ilé kọjú sí mi kọjú sí ọ̀hún. Bẹ́ẹ̀ náà nìrọ̀ fi léde wípé àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú yìí ni wọ́n gé ọwọ́ ẹnìkan tó jẹ́ ẹni ọdún 27, ìyẹn Adébárè, tí wọ́n sì gé ọwọ́ òsì rẹ̀ lọ. Wọ́n mú un dání léyìí tí wọ́n sì wò wípé àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Àwọn bí wọ́n ti di wípé wọ́n pa Adébárè yìí náà ló di wípé wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí, ìyẹn àwọn ọlọ́pàá tó wà lágbègbè Ìbàrà, léyìí tí wọ́n sì ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ láti gbé òkú náà lọ sí ilé ìwòsàn ti ilé ìjọba, lọ sí ilé ìgbókùpamọ́sí eléyìí tó jẹ́ ti ìpínlẹ̀ ọ̀hún, ti ìpínlẹ̀ yìí tó wà ní Ìjàyè. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún tó ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn létí, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ní ọjọ́ Ọjọ́rú. Oyèyẹmí sì ní gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí tí wọ́n sì gé ọwọ́ Adébáyọ̀ débi tí wọ́n fi pa ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn, tó sì fi kún wípé àwọn ọlọ́pàá ni wọ́n ti wà lórí ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ ìwádìí tó jinlẹ̀. Nílẹ̀ òkèèrè, ọ̀rọ̀ ni wọ́n ti fi léde wípé gbígba jálá àjẹsára méjì lè má ní ààbò tó gbópọn tó sì tó láti lè kojú ààrùn Omicron eléyìí tó jẹyọ látara àìsàn kòrónà. Àmọ́ wọ́n ní ìdáàbòbò ẹ̀mí ọ̀hún náà ló lè wà tó bí èèyàn bá lè gba jálá mẹ́ta. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àtàpàrẹ̀ láti ara àwọn èèyàn tí wọ́n ti pa jálá méjì ọ̀hún, èyí tó jẹ́ ti àjẹsára ti COVID-19 léyìí tí wọ́n rí, tó sì ti di wípé nínú bíi ìdá 25% nínú ẹ̀ náà ló di wípé kò ṣètò léyìí tí kò sí láǹfààní láti kojú àìsàn Omicron náà, léyìí tó sì ti wá di wípé wọ́n ti padà fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé gbígba jálá àjẹsára méjì lè má tó láti lè dáàbò bo ẹni lọ́wọ́ àìsàn Omicron yìí. Àmọ́ bí èèyàn bá lè gbìyànjú láti gba jálá mẹ́ta, òun náà ló lè ràn wọ́n lọ́wọ́, ìyẹn bí wọ́n ti fọ̀rọ̀ ọ̀hún léde láti ilẹ̀ Amẹ́ríkà. Lábala ìròyìn eré ìdárayá, àjọ CAF, ìyẹn Confederation African Football, ni wọ́n ti fi ẹ̀yìn ọwọ́dà yìí sọ̀rọ̀ nù wípé ìfẹsẹ̀wọnsẹ̀ tí AFCON tọdún 2021 lè di wípé wọ́n sún síwájú látàrí bó ti di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ́fìn àwọn tí wọ́n fara kááṣá àìsàn Omicron eléyìí tó fara pẹ́ àìsàn COVID-19. Bákan náà ni àrùn tuntun ọ̀hún ló ti fà á kí wọ́n fi òfin de àwọn ìrìn àjò kan, léyìí tó sì di wípé àwọn orílẹ̀-èdè kan, àwọn ọmọ orílẹ̀-èdè kan ò lè gbìyànjú láti wọ orílẹ̀-èdè míì, pàápàá láwọn orílẹ̀-èdè tó jẹ́ ti ilẹ̀ adúláwọ̀, léyìí tó sì ti di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òfin náà ló ti wà nílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti tako orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí wọ́n ní kò láǹfààní láti wọ àwọn orílẹ̀-èdè kan. Láwọn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ díẹ̀ sẹ́yìn, àwọn àjọ akóròyìnjọ ni wọ́n ti gbìyànjú láti wò ó wípé kí wọ́n dábàá ọjọ́ míì fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, léyìí tí wọ́n sì ní ó ṣeé ṣe kí wọ́n gbé lọ sí Qatar. Ẹni tó jẹ́ adarí ti àjọ CAF òun náà ló sọ̀rọ̀ yìí, ló ní kàkà tí wọ́n fi sọ̀rọ̀ yìí, àwọn gbìyànjú láti ní àpérò tó tó kí wọ́n jọ jókòó kí wọ́n sọ̀rọ̀ nípa ayẹyẹ ọ̀hún àti bí wọ́n ṣe ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ bẹ́ẹ̀ eléyìí tó kàn, kó tó wá di wípé wọ́n padà fi ọ̀rọ̀ ọ̀hún léde fún àwọn ará ìlú láti gbọ́. Tó ọkọ̀ níjù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi òfin de àwọn àlejò tí wọn ò bá ti gba àjẹsára tó ń pọ́wọ́ àìsàn kòrónà, tí ìpínlẹ̀ Èkó sì béèrè fún ẹ̀rí, ìyẹn káàdì wípé mo ti gba àjẹsára ọ̀hún, kó tó di wípé wọ́n láǹfààní láti péjú pésẹ̀ síbi ayẹyẹ. Aláṣẹ Buhari ló ti sọ̀rọ̀ nípa bí wọ́n ti pa àwọn akẹ́kọ̀ọ́ tí ilé ẹ̀kọ́ girama ti Òjòdó léyìí tó wáyé látọwọ́ dẹ́rẹ́bà ọkọ̀ akẹ́rù kan, ìyẹn ní ìpínlẹ̀ Èkó. Àjọ IPOB ti sọ̀rọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà tí kìí ṣe àjọ ESN ni wọ́n rí àwọn ìbúgbàmù ọ̀hún sí ilẹ̀ Ìgbò.
Lórí ìpani nípakúpa tí wọ́n pa Sylvester Oromoni, ìfẹ̀hónúhàn náà ló ti wà báyìí níwájú ilé ẹ̀kọ́ ọ̀hún nípa ikú akẹ́kọ̀ọ́ náà. Shehu Sani ti sọ̀rọ̀ nípa bó ti di wípé èèyàn 42 ni wọ́n dáná sun lóòyẹ̀ ní ìpínlẹ̀ Sokoto tí kò sì sí ọ̀rọ̀ kan tó wáyé lórí ẹ̀. Nílẹ̀ òkèèrè, àwọn asẹ́tì ìgbọ̀yìn wípé gbígba jálá àjẹsára eléyìí tó ń pọ̀wọ́ àìsàn kòrónà mẹ́ta òun ló láǹfààní láti dáàbò boni láti má ṣe ìfarakásá àìsàn Omicron. Lábala ìròyìn eré ìdárayá, àjọ CAF ni wọ́n ti fi ẹ̀yìn ọwọ́ da ayé sọ̀rọ̀ nù wípé ó ṣeéṣe kí wọ́n sún ìfẹsẹ̀wọnsẹ̀ ti ilẹ̀ adúláwọ̀ síwájú. Ẹ má gbàgbé pẹ́ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ẹ̀dẹ̀ tago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ gbìyànjú kẹ́ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lórí amóhùnmáwòrán yín. Títí dìgbà tá tún máa fi pàdé lórí àwọn ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan, Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ẹ kúrọ̀lẹ́, ẹ kú kalẹ̀, ẹ ṣeun tẹ̀ ń wò wá.